Ẹ̀dá ló mọ bí orí ń gbẹ́sẹ̀ lọ o. Ara ìfẹ́ tẹ̀rí yẹn bí àdánwò ló jẹ́ o. Olólùfẹ́ àníkírè jẹ́ tiwa o. Nílé ayé olómi, olómi, mo gbádùn rẹ. Ìfẹ́, ìfẹ́ mi, ìfẹ́ mi, mo fẹ́ràn rẹ o. Jẹ́ ká jọ wà, jẹ́ ká jọ wà, jẹ́ ká jọ dàgbà. Àní kíre jẹ́ tiwa o. Alábàárìn ṣòun lájọ jẹ́ nílé ayé. Ìfẹ́ tẹ́ rí yẹn ìjàre ohunkóhun o láyé ń bí o. Ehe. Ìfẹ́ ló ń bo ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀, bọ́yẹ́ tí ń borí ooru o. Ẹni ọlá Ọmọ́tọ́lá ló gbé yìí jáde olóníkẹ́gbà yíyẹ wò ó. Ẹlẹ́mi ó, ni mo gbádùn rẹ o. Ìfẹ́ mi àtàtà yé mo bá ròde o. Jẹ́ ká jọ wá, jẹ́ ká jọ dàgbà pọ̀, kíre jẹ́ tiwa o. Alábàárìn ṣòun lájọ jẹ́ nílé ayé o. Olómi, mo gbádùn rẹ, ìfẹ́ mi, mo fẹ́ràn rẹ o. Jẹ́ ká jọ wá, jẹ́ ká jọ dàgbà pọ̀, kíre jẹ́ tiwa. Alábàárìn ṣòun lájọ jẹ́ nílé ayé. Olómi, mo gbádùn rẹ, ìfẹ́ mi, àní mo fẹ́ràn rẹ o. Jẹ́ ká jọ wá, jẹ́ ká jọ dàgbà pọ̀, kíre jẹ́ tiwa. Alábàárìn ṣòun lájọ jẹ́ onílé ayé.
Rọra mọ́mí.
Ẹ wọ, ẹ má bínú, bó bẹ ṣe ń pè mí yẹn, mi ò lè gbé call mi. Ó rẹ̀ ìyàwó yín díẹ̀. Ẹ hospital gan mo àbúṣe bá ń sọ̀rọ̀. Ẹ̀mí tí mo. Ẹ ò mọ́ mi, ẹ jẹ́ kí n pè yín padà tí n bá ti yanjú nǹkan tó wà wájú mi. Ẹ máa pè yín, máa pè yín mà. Ṣé mà? Dókítà, báwo lára ìyàwó mi sí?
Tó ń ṣe ìyàwó yìí ṣe nǹkan tó serious. Ìyàwó yìí wọn kì í rest. N tó fà tó ìṣù kan tán fi ṣubú nìyẹn. But with the help of àwọn oògùn tá a máa kọ fún yín, tán bá ti ń lò tán dẹ̀ ń rest, she'll be fine.
Ká sọ pé stress.
Exactly.
Kẹ́mi. Ṣé mo lè ojú sí ń sìn?
Why not? Ẹ lè rẹ́rìn.
Ẹ ṣe gan.
Ọkọ mi, kú ọ̀rọ̀ ọmọ. Ó ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ọmọ náà nìyẹn. Báwo wá ni kí lára ẹ̀ ṣe ṣe ń sìn? Ìgbà tí mo pè é lánàá báyìí tó sọ wípé wà lọ́sípítù, gbéyàwó ẹ̀ lọ sí hospital, mi ì mọ bí mo ṣe ń ṣe mọ́. Ara mi ò balẹ̀ mọ́, bí kí n ti fò dé bíbá yìí lánàá yẹn ni.
Ṣé ẹ lẹ́ ń sọ? Ọ̀rọ̀ ọmọ bíi ti báwo? Ẹ lóòótọ́, ó ní bí ó ṣe ṣe ìyàwó mi, àmọ́ gbàdá hospital, wọ́n ní stress ni, stress ni, oníbà ló ṣe.
Stress?
Bẹ́ẹ̀ ni, àdúgbò tó lọ, ara ẹ̀ ti ń balẹ̀ déédéé, bẹ́ẹ̀ ni.
Stress lẹ gbé lọ sí hospital?
Ó rẹ̀ ni.
Ó rẹ̀ àti bà ó máa máa rẹ̀ náà ni nígbà tí ò bá fún mi ní nǹkan tó yẹ kó fún mi lásìkò. Mi ì rò pé mọ tó ń ṣe mọ́. Ṣé ibi tó tún fẹ́ máa lọ dáwó nù sí nìyẹn? Ó dìgbà tó bá gbọ̀n ẹgbẹ́ kó rí ẹ̀ tó pé kó tó mọ tó ń ṣe. Ẹ gbé stress lọ sí hospital.
Mọ́mí, ẹ ti dé o. Mọ́mí, ẹ ti dé o, ẹ ti dé o. Mo ń ṣàlàyé fún yín pé ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ ṣe rò, ẹ tún obi tẹ̀ tún gbọ́rọ̀ lọ. Ẹ ṣe máa wá pé ìyàwó mi lágàn.
Agan ni. Agan ni o, agan ni o. Kó wá bí gbà o, kó jọ torí Ọlọ́run. Ah!
Mọ́mí, ṣó léèwọ̀ ni tí bá tọ́jú ìyàwó mi ni? Ọ ní stress ni, mo dẹ̀ gbé lọ sí hospital.
Ẹ jọ, kí ló ń stress láì lóyún, láì gbọmọ lọ́wọ́? Ó ń stress, kí ni tó ń ṣe lórí pọ́kàn wà nínú ilé náà ni? Inú ilé ló wà tó ń fẹ́ là, ó tún stress inú ilé, tún stress òun gangan fúnra rẹ̀. Ẹ jẹ́ kó ní kálukú lọ́nà àbí ti pa ni.
Mọ́mí, mọ́mí, kí ló dé? Kí ló dé gan? Ah, kí ló dé? Ṣé ó yẹ kí iṣẹ́ kan tó yẹ kí máa sọ lélẹ́yìn ó yẹ kí máa pẹ̀tù sí wa nínú ìyàn ká tó dásìkò Ọlọ́run, àsìkò Ọlọ́run adé bímọ. Ẹ yé máa pè ìyàwó mi lágàn mọ́.
Mo mọ̀ pé lágàn, ẹni tí òbí mọ àgàn ni kò rẹ́dì láti fún ẹ lọ́mọ. Ẹ wo bó ṣe dàgbà tó, ṣé òrí bí wọn náà ṣe tó? Ó wá sọ fún mi pé kí n má pè ìyàwó ẹ lágàn, má pè lágàn.
Ẹ mọ́mí, ẹ Mọ́mí.
Fi mí lẹ̀, ọmọ ni. Ọmọ ni mo fẹ́.
Mọ́mí. Wàhálà ò lè lè torí Ọlọ́run báyìí. Ẹ́ ah. Ìfẹ́ mi, kí ló tó ṣe ń sunkún? Ẹ́ kí ló fẹ́ kún? Tí bá ní mi ò mọ nǹkan tó fẹ́ kún, bí ẹni ń ṣàbòsí ni. I know. Ṣé nǹkan tí mọ́mí sọ? Mọ́mí ò kí ń ṣe Ọlọ́run. Àwọn kan sọ tí wọ́n ní. Yes. Look at you, eh? Àsìkò mọ́. Má kí mọ́ jọ.
Kúnlé, ó ní kí n má ké nígbà tí mi ì bímọ.
Ìyàwó mi, wàá bímọ fún mi. Ṣé ò ní gbàgbọ́?
Mo nígbàgbọ́. Mo nígbàgbọ́.
Wọ́n mi kàn sọ tí wọ́n ní ẹ́. Smile for me, come on. It's all right.
Ẹ mo kí gbogbo wa, a kú pàdé. Sẹ́rí tí mi ò bá ti sí nílé, gbogbo nǹkan tí ẹ máa ń ṣe, gbogbo ẹ̀ ní máa ń mọ̀. Ṣé ọ̀rọ̀ ìlú ìrọ̀rùn ni? Ìwọ̀nba oúnjẹ tí ìyá yín bá fún yín, ṣé ẹ kẹ́ tó máa bá ágìw? Ẹ má máa tẹnubọlẹ̀ káàkiri àdúgbò. Ẹlòmíì wọ́n máa gbóúnjẹ fún yín nu, ẹ máa sọ pé ó kéré. Ṣó rọrùn ni? Kí tó lè employ irú yín, mo bọ́lọ̀ ní agreement ni. Ẹ wá wá ẹ wá ẹ ẹni tí gàrí bá tọ́ sí kó mú. Mo ẹ from today a máa ní ṣẹ̀dù kí n tó padà sí ibiṣẹ́. A máa ní ọjọ́ àwẹ̀, ìgbà tá a máa jẹun, a máa gbàwẹ̀ lẹ́nu, ọ̀la la máa tó break. Gbogbo ẹni ṣẹ̀dù yẹn ni mo ti lọ́wọ́. Tí bá tún gbọ́ pé ẹnìkan pé mo dé láti ibiṣẹ́ pé ó tún lọ ń rojọ́ káàkiri, à máa fojú ẹni yẹn rí mọ̀. Ẹ gbọ́ mi àbẹ́ gbọ́ mi? Kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ ìyá ìdá sí kò tí àwọn ìdílé ẹlòmíì bọ́ sí wàá yìí, irú pọ́ọ̀tù yìí wọ́n rí gbélẹ̀. Eléyìí tó yẹ kó fi jẹun, àṣejẹ náà máa jẹ. Ètè ìmọ̀ rí wọn sínú ẹ sáṣàfù wọn. Àwa la invite wọn wá látọ̀run. Ẹ ṣe kó lè tó gbogbo wa o. Bẹ́ẹ̀ bá mọ iye tí ẹyin ẹ̀dìẹ jẹ́ nìsín. Ayé ìgbà kan làwọn yẹn kan máa sọ pé àwọn ìpín ẹyin jẹ níbo.
Àjọpín ni mò ń yá ìwọ àti àbúrò ẹjọ́ pín. O gbúdọ̀ cheat ẹ o. Lórí bó ṣe ń wò bí kókó sínú pot oúnjẹ tí yín náà kẹjọ manage ọkọ mi, ó yá ó yá ó yá, ẹ manage bó bá ṣe gbà ó lè dọ̀là ń sí kí dáàdì yín kí wọ́n gbé chicken wálé, bá bá ṣe jẹ́ náà nù.
Kọ́dà máa fi sàló gan sí. Máa gbé sàló, máa tún gbé
sí. Mo jẹ́rìí ẹni tí ẹ̀yin ti wà ń sàlẹ̀ lè mọ́tò jẹ́ fẹ̀yìn sí. Manage ṣù ẹ jẹ́ ẹ jẹ́ kíákíá kíá. Ẹ̀hẹ́n, lórí ọmọ oúnjẹ. Dáàdì Dàmọ́lá tí yín náà ń bọ̀, àmọ́ bó bá ṣe gbà náà ni ẹ má bínú. Oúnjẹ alẹ́ ò ní pẹ́ yẹ.
Ìrẹsì bẹ́ẹ̀ bá mọ ìtàn tàkù rẹsì ní Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń jẹ ìrẹsì, bẹ́ẹ̀ ṣe ń jẹ ìrẹsì, ẹ mọ̀ pé bàbá yín ń gbìyànjú.
ìsìn. Ó ti wọ́n bí ojú. Ya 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 ya, ẹgbẹ́lẹ̀ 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 kálejò tó bá wà ń bẹ̀. Bó bá ṣe gbà láṣẹ ṣe mọ́ra wọn, ọkọ mi yá gbà yá ẹ tètè. Dáàdì Dàmọ́lá, kí ló ṣẹlẹ̀? Lóru yìí, kí ló dé?
Lóru báwo? Kí ló dé tọwọ́ ṣòkòtò bíi mẹ́rin sùn? A sì ń bọ̀ bí mo ṣe ń bọ̀ kàn mí mò ń kàn bí mo ṣe ń bọ̀ kàn mí mò láì jẹ́ kí mo fẹ́ gun bọ́dà. Èwo ni kọ́, èwo ni kọ́?
Aláṣejù ni yín, aláṣejù ni yín. Dáàdì Dàmọ́lá, ládùúgbò tó wà lẹ́yìí tó tún yẹ kára yín máa dìde. Máa pariwo yín kí tí gbogbo ara lè máa jí sìn.
Èwo ni wọ́n pariwo mi? Ìyàwó ilé mi kọ́ ni Ọlọ́run fún wa lẹ́bùn sí káàdì jẹ́ tiẹ̀. Àwọn mọ́tò wo ni àwọn olówó kan wá wọn tí wọ́n rí wọn.
Ẹ bóyá kẹ́ lọ bá wọn.
Ara ẹ lọ deposit ẹ fún mi, kì í ṣe èmi. Ẹ ṣọ́ ara yín o, ẹ ṣọ́ ara yín, mò ń kìlọ̀ fún yín o. Ẹ jẹ́ kí n pariwo kán lè mọ ìwà tí ò dá tẹ̀ ń wù. Kí ló dé ránṣọ́ fi ṣe yín ní ṣẹ́yìn nìkan ni? Pẹ̀lú gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí, ara yín tún dìde. Ẹ̀yin ẹ fọwọ́ kàn mí. Kẹ́ ẹ tiẹ̀ wá, kẹ́ ẹ ṣe mí sí, kẹ́ ẹ já bèbè dí mi. Bóyá kí n pariwo gan sí kí gbogbo àwọn ará lè bá wa dá sí. Kí ló dé ganan ó fi ṣe yín ni? Bí lè ṣe kún tó yìí, ara yín tún dìde, ẹ lójú tì. Ẹ wò ó, tẹ bá tún fọwọ́ kàn, mo ṣẹ̀ṣẹ̀ ra bèbè yìí lọ́dọ̀ ìyá Tọ́lá ni o, ẹ̀yẹn jó já. Ẹ tún ti dáràn mọ́ràn nìyẹn. Aláìmọ̀ kan tó kan aláìmọ̀ lójú tì. Má ṣe má.
Good morning, everybody.
Ah, good morning. Welcome.
I'm fine. Mo ti wà okay.
Kẹ́mi, lóòótọ́ Yorùbá máa ń sọ wípé èèyàn dùn ṣùgbọ́n kò ṣe yàjẹ́. A ti miss ẹ gan lọ́fíìsì o. We really miss you.
Oh, ẹ ṣé. Thank you very much. Thank you, everybody. Ṣé ọ̀gá ti wà lọ́fíìsì?
Ọ̀gá wà lọ́fíìsì.
Okay, ẹ jẹ́ sáré rí ọ̀gá.
Okay.
Mr. Ṣọlá, iyọ̀ yín ó ti pọ̀ jù. Ẹ dẹ̀ máa padà fi iyọ̀ já ọbẹ̀ yẹn last last ni.
Èwo ni ti yọ ọ́nú ẹ̀? Kí ló tó ètò ọmọbìnrin náà?
Èwo ni ẹ àti mísì ẹ ayẹyẹ kìnìkan kìnìkan. Ẹ máa sọ pé yìí fúnra yín mísì ẹ.
Gbogbo wa la miss ẹ lọ́fíìsì. Gbogbo wa la miss ẹ lọ́fíìsì.
Latest o.
Kí ló fi ṣẹlẹ̀?
Ah, sọ mo ṣe ń bọ̀ láti ọ́fíìsì ọ̀gá sí. Ọ̀gá sọ fún Madam Kẹ́mi pé wọ́n máa lọ ṣe meeting pẹ̀lú àwọn clients kan lọ́jọ́ Thursday. Lẹ́yìn tó ẹ̀ṣẹ̀ resume surface.
Ẹ jẹ́ kí n kàn.
Ṣé ó tán? Àbí ò tán yín? Wọ́n ti lórí gbogbo yín. Lẹ́yìn tó ṣẹ̀ṣẹ̀ délé ni.
Ó ń bá ẹ lọ. Ara ẹ ló wà.
Arákùnrin, ẹ wá, ẹ̀yin mò ń pè àní ẹ wá.
Ló ṣẹlẹ̀?
Níbo lẹ ń lọ nígbà yìí? Ẹ wo bí ẹ ṣe múra tí mòrá yín da tó yẹ, ẹ lè múná dání bó tẹ̀gbẹ́ torchlight ló ṣe ń sọ báyìí, ẹ lè mú dání rárá.
Oh, mi kàn fẹ́ sáré ríyàn kan bẹ́ẹ̀ ni, but ojú inú làgbà máa ń lò ẹ̀ gẹ̀, so èmi ríran mi ní torch.
Lẹ̀wà lè múná dání rárá.
No, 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 ẹ má stress ara yín. Ẹ má worry sẹ́. Yay!
Olómi, olómi, mo gbádùn rẹ. Ìfẹ́, ìfẹ́ mi, ìfẹ́ mi, mo fẹ́ràn rẹ o. Jẹ́ ká jọ wà, jẹ́ ká jọ wà, jẹ́ ká jọ dàgbà. Àní kíre jẹ́ tiwa o. Alábàárín ṣòun la jọ jẹ́ nílé ayé.
Hello,
Ìfẹ́ tẹ́ rí yẹn ìjàre ohunkóhun o.
Èmi ni mo kọ́kọ́ pè ẹ́ náà.
Ìfẹ́ ló ń bo ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀.
Of course, mo ti dé. Tí mo dé náà ni mo ṣe ń pè é. Yeah, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Adúpẹ́. Yeah. Ẹ mo ti wà nílé. Okay. Ẹ máa pẹ́, máa pẹ́.
Oh, baby.
Ẹ bẹ̀.
Látàwọn ló ti dé. Mo ní kó ṣàlàyé fún mi, gist mi. Kí ni nǹkan tó ṣe níbi tó lọ? Pàápàá jùlọ ní weekend tó lọ sí club tẹ jáde tẹ ṣe gbogbo ẹ̀. Kí ló ṣẹlẹ̀ ńbẹ̀? Let me know. Just gist me.
Babe.
Yes.
Jọ̀ṣe, o ti gbàgbé pé orí fóònù lèmi àti ẹjọ́ wà wọ́tún mi.
Yes now, video call la jọ ń ṣe.
Mi ní èmi àtẹ́jọ́ wà lórí fóònù, ṣó mi pé kó má ṣe ṣìnà ni? Ṣó mi pé kó má gbóbìnrin ni? Yeah na ìgbà tó lọ club, ṣé mo mọ̀ ìgbà yẹn ni? So let me just know, má parọ́, mo máa dáríjì ẹ̀, but just tell me the truth.
Ọjọ́ wo la fẹ́ ṣe gbogbo nǹkan tó ń ṣe yìí dán?
Ṣe gbogbo
Mo máa fi fóònù lẹ̀, máa gbàgbé sùn, máa jí. Máa fi fóònù lẹ̀, ìwọ náà máa gbàgbé sùn. So níbo ni àyè ṣìnà yẹn wà?
Alábòsí.
No,
So òun sọ fún mi sí pé èmi ni mo take gbogbo time rẹ̀.
Of course na. Mi ní nǹkan kan tí mò ń rò lórí mi jù wá.
Anyway, mo ń bẹ́ ṣeré ní ọkọ I trust you.
I know, I know, I know.
That reminds me.
What's that?
Àlá tí mo sọ fún ẹ the last time pé mo lálàá yẹn. Could you believe pé mo ṣe lálàá yẹn ní àná mọ́júmọ́ èní?
Again?
Yes. But I don't know why tí àlá yẹn repeat rẹ̀. I don't know, mi mọ nǹkan tó ń try láti sọ fún mi, kò yé mi, but I know something is wrong somewhere.
Babe.
Yes o.
Kò ní ìtumọ̀. Yes. Àlá lásán ni now. Ó depend lórí set téèyàn bá fi sùn. Àwọn àlá kan ṣe máa ń wá tó jẹ́ pé á kàn lọ jẹ́ pé ó máa máa repeat ara ẹ̀. Ṣé o ti understand?
Àlá lásán.
Yes now.
Ní kí n máa lálàá burúkú léraléra lẹ́ẹ̀mẹ́ta.
Babe, mo ti lá same àlá rí á fẹ́ tó 100 times.
Ah!
Yes.
Ọkọ mi.
Babe.
Alákọ̀.
Ẹnà tí bá sùn báyìí màá tún rí, tí bá sùn á tún gbé wá, but màá kàn wọ́n pé wọ́n get out.
Oh.
Yes now.
So kémi náà sọ pé get out.
Ẹ nà ó, o ti fẹ́ bà mood jẹ́ náà, mo tó kọ́kọ́ ń gbé bọ̀ lọ́nà tó gbà dùn wá lọ fà lábàjẹ́.
Eh, I'm sorry. Yeah, that's it. Anyway, baby, kí ló fẹ́ jẹ? Ẹ mo ti ní ìsọkọ mi kí n ṣe kọ́kọ́.
Ẹnì.
Ah, ta ni mo ń wò yìí? Tún mi ṣe.
Yes, èmi ni now.
Ah, báwo ni, ṣe wà okay?
Mo wà okay, wọ́n kọ́.
Eh, I'm good, I'm fine.
Ọjọ́ mẹ́ta o.
Ìjọ kan pẹ̀lú.
Ṣó gbọ́ pé Ṣọlá bímọ ṣá?
Ṣọlá.
Ẹ nà, Ṣọlá kan náà.
Ṣọlá wo ni?
Ah, Ṣọlá tó máa ń bú gbà yẹn pé kò lè bímọ mọ́, ó ti ṣẹ́yún, ó ń rìn kùnrin kiri, ó bímọ náà.
Irọ́ ni o.
Ẹ nà, Ṣọlá bímọ.
Wow. Hey, man, I'm so happy for her o.
Even though gan ìbejì ló bí.
Wow. Wow. Iṣẹ́ Ọlọ́run lágbára o. Anyway, I'm so happy for her. Ọlọ́run á dẹ̀ wò á dá sí fún agbára Ọlọ́run.
Mo gbọ́ pé wọn náà bímọ lẹ́nu ọjọ́ mẹ́ta.
O gbọ́ pé mo bímọ?
Yes, mo gbọ́ pé o bímọ dáadáa.
Ó dẹ̀ dá ẹ lójú pé lóòótọ́ ló gbọ́ pé mo bímọ?
Ah, mo gbọ́ pé o bímọ náà, mo gbọ́. Má tiẹ̀ worry, mo mọ̀ pé ò bímọ. Ọmọ tó ń bú gbà yẹn, ó ń ṣẹ́yún, ó ń rìn kiri, òun ló ti bímọ yẹn o. Ọlọ́run á ṣàánú ẹ̀.
Babe. Ṣé o rí mi pé mo dé ni? Kí ló ṣẹlẹ̀?
Ọkọ mi.
Yes.
Mo kúkú rí ẹ, but I'm not happy.
What happened?
Nǹkan kan ṣẹlẹ̀ sí mi lẹ́nu ibi tí mo ti ń bọ̀.
Okay.
Ó dẹ̀ really bà mí nínú jẹ́ gan-an. In fact, bí mo ṣe drive délé gan-an kò yé mi fúnra mi.
Kí ni nǹkan náà? Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀gbọ́n area sister mi kan ni mo rí lénìí.
Okay.
Ó dẹ̀ sọ̀rọ̀ sí mi. Ó sọ̀rọ̀ sí mi, ojú tì mí. In fact, bí mo ṣe wa mọ́tò dé ilé nǹkan kò yé mi.
Kí ló ṣe fún?
Ọlọ́run bá nìkan ló ṣe mi délé.
Kí ló ṣe fún? Kí ló sọ kó ṣẹlẹ̀ tó ń sọ̀rọ̀ sí?
Ó jẹ́ kó yé mi pé àbúrò òun tí mo máa ń sọ̀rọ̀ sí pé kò lè bímọ mọ́, ó ti ṣèrànù jù. Ó ló ṣẹ̀ bímọ ni, pé in fact gan, ìbejì ló bí. Tó túmọ̀ sí wípé lady try láti fi mí ṣe yẹ̀yẹ́ ni. Ó ń ṣẹlẹ́yà mi. Ó fi ọmọ bú mi. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, sọ fún mi. Ṣé èmi ni mò ń ṣe ọmọ?
Bí kí ni kan tí mo ṣe fọ́lọ́ ọba gangan tó tẹ̀ wá kó tí ò fún mi lọ́mọ tèmi náà láti ọjọ́ yìí? Ṣé kò mi wà bẹ́ẹ̀ ni?
Kí ló ń ṣe ẹ́ náà? Ókè, torí pé orí area sister ẹ̀ kan sìn, ó sọ̀rọ̀ sí ẹ. Ìyẹn wá sọ fún ẹ pé kó máa sọ̀rọ̀ òdì sọ́lọ́run.
Kò sọ̀rọ̀ sí mi, baby. Ó jẹ́ kó yé mi wípé àbúrò òun tí mo máa ń bú, ẹgbẹ́ area sister mi, ó ní ó ti bímọ, ti bímọ méjì.
Bẹ́ẹ̀ bó máa bímọ tiẹ̀
Ọjọ́ wo ni mo fẹ́ bímọ? Ọjọ́ wo ni mo fẹ́ bímọ tèmi? Ṣó dìgbà tí àwọn family ẹ tó bá mú ìyàwó wá bá inú ilé pé òkè ìyàwó lélẹ̀ kan lé mi jáde pé lókun yín máa tó wò pé.
Àjọ mọ̀ pé yẹn ò possible, kò sẹ́ni kankan tó fẹ́ mú ìyàwó wá fún mi nínú ilé. Ó máa lóyún tiẹ̀, ó máa bímọ. Ṣebí dókítà sọ fẹ́mi àti ẹ pé kò sí nǹkan kan tó ṣe wá náà?
Lóòótọ́, dókítà sọ pé kò sí nǹkan tó ṣe mí àti ẹ̀, àwa òkè. Àmọ́ síbẹ̀síbẹ̀ wá ṣe wà òkè tó náà, àtòrí ẹ̀ lóyún látàrọ̀ dalẹ̀. Kí n tiẹ̀ ní kó bàjẹ́.
Ní kó bàjẹ́, má sọ nǹkan tí ò yẹ kó sọ ò ní kó bá.
Okay. Okay. Ó ní kí n má worry, kí n má worry. Ṣé ó dìgbà tí àwọn ẹbí ẹ bá wá lé mi kúrò nílé, tó bá mú ìyàwó wá fún ẹ, ìgbà ẹ gógógógó ló máa mọ̀ pé lóòótọ́ ó yẹ kí n ti bímọ nínú ilé ẹ? This is not good. I don't know what I'm facing. What this is.
Tó ṣe yìí ò
Ọkọ mi, ọkọ mi, I'm sorry. I'm I want to carry my baby.
Mrs. Kemi, I'm really proud of you. I'm proud of you, and you are really doing well for your company and even for yourself. You are justifying the salary that you are being paid. So the board met and we decided to give the contract to Chimero Group of Company.
Thank you very much, sir.
You're welcome, you're welcome.
Thank you.
So they also concluded that they will give you people 70% mobilization fee. So what you will do for me now, you see the accountant and you do all the necessary documentation that you can. I hope you will not disappoint us.
I won't, sir. I won't.
Once again, congratulations. Done well.
Thank you. Thank you, sir.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ṣe mọ̀ pé àwọn àgbà bọ̀ wọ́n ní yínníyínní kẹ́ni ò lè ṣe mí. Ṣe rí ẹni tó ní gbogbo ọpẹ́ tí mò ń dùn yìí, Kẹ́mi ni o. Ṣe understand? Mo wà very sure pé ẹ̀yin náà tẹ wà ń bí, ẹ ti máa rò bíi pé kí ló dé, why Kẹ́mi every time, Kẹ́mi tó bá ṣe léyìí, Kẹ́mi tó bá ṣe tọ̀hún, Kẹ́mi. Ṣe mo reason? Ṣe mo reason? Ẹ imagine pé Kẹ́mi nìkan ló ń ṣiṣẹ́ ìbí iṣẹ́ ní company yìí.
Ó ń gbìyànjú náà.
Kò ń ṣe pé ó ń gbìyànjú, ó ń ṣe dáadáa.
Ọ̀gá, àwa náà ń ṣiṣẹ́ náà. Àwa náà ò fi ṣe ṣeré.
Ẹ ń fi ṣeré. Mo sì bẹ́yìn sọ̀rọ̀ last time náà, àgbàlagbà níyín láàrin wọn. The only thing tí máa ń rí ni pé bẹ́ẹ̀ ṣe máa kùn sáwọn ọmọbìnrin yẹn létí. Ẹ wá jẹ́ káwọn gangan mọ nǹkan tó ń ṣe. Kẹ́mi nìkan ló máa jáde, ló máa dé, ló máa sọ fún mi pé mo tún ti bá àwọn client kan sọ̀rọ̀, àwọn kan tún máa dé, ká tó dijú ká tó lajú, wọ́n ti dé, wọ́n tún ti wá sanwó ní company yìí. Tiyín ni pé kẹ́ gbowó oṣù. Kẹ́mi, thank you so much. Bó ṣe ń ṣe ni kó máa ṣe o. Mo ṣì láwọn plan fún ẹ tí mi ní sọ lójú wọn, wọ́n á kàn rí pé mo tún ti ṣe, wọ́n á tún jókòó, wọ́n á tún kùn náà ni, kò sí nǹkan tó fẹ́ ṣe sí. Ṣé you understand? So tí n bá dẹ̀ tún ṣe tán sí, máa rí mi lọ́fíìsì, ó tún ní bá ṣe máa sọ́nà. O get, tó ṣàmùbá yín máa ń ṣe. Jẹ́ káwọn tó bá fẹ́ sọ̀rọ̀ sọ̀rọ̀. Ṣé o ti get? So bó ṣe ń ṣe, òun ni kò máa ṣe. Thank you so much. Ẹ kí i náà, ṣé mọ̀ pé yẹ. Thank you. No, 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 you have to, you have to. Thank you so much. Rí mi lọ́fíìsì mi.
All right, sir.
All right. All right.
Ó ga ọ́.
Kí ló ṣẹlẹ̀? Ó dẹ̀ mí kanlẹ̀, òun mí kanlẹ̀. Ẹ̀jẹ̀ á gbẹ o.
Bóyá ni ọ̀gá máa fẹ́ Kẹ́mi.
Ó fọ́n ni oníbóyá lọ̀gá ò máa fẹ́ Kẹ́mi àbí wọ́n ń fẹ́ra wọn. Èèyàn dé, ó lọ láti bíi 2 weeks, ó dé táìdé, wọ́n ní kó lọ defend the contract. Wọ́n tún celebrate ẹ̀, ó wá ní wọn ò fẹ́ ra. Ibẹ̀ ní kó jókòó sí jàre.
But ṣáwa ò fine?
Oníṣàá fine. Jọ, iwájú ẹ̀dà, ẹ̀yìn dà, ò níwájú náà, ò dẹ̀ tún lẹ́yìn. Iwájú àtẹ̀yìn òun lọ̀gá ń jẹ.
So iwájú àtẹ̀yìn lọ̀gá ń jẹ báyìí.
Iwájú àtẹ̀yìn lọ̀gá ń jẹ o.
Iwájú àtẹ̀yìn.
Ẹ àbí nígbà tó ti jẹ́ pé iwájú àtẹ̀yìn òun lọ̀gá fẹ́, bẹ́ẹ̀ kébí náà dẹ̀ lọ pọ́ǹpù iwájú àtẹ̀yìn mi.
Kí ló tiẹ̀ máa ń ṣẹ̀yìn obìnrin náà? Báwo lẹ ṣe máa ń ronú náà? Ìtẹ̀ kẹ́ jára mọ́ṣẹ́ yín, kẹ́ ṣèwádìí pé kí ni ọ̀gá rí gan tó fi fẹ́ràn Kẹ́mi. Pé àwọn iṣẹ́ takuntakun tí Kẹ́mi ń ṣe, òun lọ̀gá fi fẹ́ràn ẹ̀. Iṣẹ́ yìí kẹ́yìn fúnra yín, kẹ́ múṣẹ́ yín níṣẹ́, kẹ́ jẹ́ kí wọ́n mọ̀ pé ẹ̀ ń ṣiṣẹ́ takuntakun. Ẹ wá ń rojọ́ pé ẹ wọ́n ṣe wájú àtẹ̀yìn, kò ṣe wájú àtẹ̀yìn, lọ pọ́ǹpù wájú àtẹ̀yìn. Mo rò bí iṣẹ́ ò ká yín lára, because tó bá yẹ pé iṣẹ́ ká yín lára ni, ẹ ní máa ronú gbogbo bẹ́ẹ̀ ṣe ń ronú yẹn.
Ó dáa, kò sí wàhálà. Tó bá ti jẹ́ pé iṣẹ́ takuntakun òun lẹ ọ̀gá fi máa nífẹ̀ẹ́ àwa ni, kò sí wàhálà.
Anyway, lọ iṣẹ́ lórí fáìlì yìí, kó lọ gbé sọ́fíìsì ọ̀gá tó bá ṣe tán lórí ẹ̀.
Kò sí wàhálà.
Obìnrin, àwọn Yorùbá tó ń sọ wípé obìnrin lọ̀tá obìnrin, wọn ò parọ́, torí pé kàn ní progress láàrin yín, ó múṣẹ́ bí iṣẹ́, ẹ̀yin tẹnubọlẹ̀ ń tẹnubọlẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ̀sọ́kúsọ káàkiri. Ah! Ó ga o.
Ọ̀rẹ́ kó má dàbí pé bóyá àsọdùn lásán ni. Wọ́n pè ní machine.
Wow.
Kò lè ẹ o.
Eh, eh, ọmọ Eléyìí náà ń pè ní ride.
Ọ̀la ni mo ṣe máa clear.
Ọlọ́run tó bá dọ̀là, màá ní kó wá gbé mọ́tò yìí. Ajé, èmi máa lo mọ́tò yìí. Ajé ń gbọ́.
No, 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 no. Àlàyé wa ń bí. Ń bọ̀ àgbé mọ́tò, ń bọ̀ àgbé mọ́tò. Tó bá ń gbé mọ́tò bẹ́yẹn, tá à ń gbé bẹ́yẹn, kí ló fẹ́ kú lórí igbá ẹ̀ tó fẹ́ jẹ gbárùn ni?
Kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀.
Ó ṣe o ọ̀rẹ́ o, bá ń sọ fún wọn.
Sórí tí èèyàn ò bá ti ràn yàn lọ́wọ́, kò yẹ kí èèyàn tó máa jẹ èèyàn run.
Kò ń ṣe bíi ti bẹ́ẹ̀. Àjọ ní ilé iṣẹ́ ni.
Àjọ ẹ àbí?
Tó o bá fẹ́ wá gbé, wá gbé. Ṣáà mú owó ẹ̀ dání o.
Èmi mo máa lò.
Owó ẹ̀
Tó bá dẹ̀ ti bí àwọn boys ẹ̀dá wọn gbọ́dọ̀ dá mi dúró.
Owó ẹ̀ dání o, mi ò ní mi ò takọ̀ fẹ́, ṣáà mú owó ẹ̀ dání.
No problem.
Ó pọ̀, ó ilẹ̀ tó mọ́.
Kí ni wọ́n sí
Ó pọ̀.
Ah, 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 ah. Kí ló ń ṣẹlẹ̀ náà? Ilẹ̀ máa lọ́ra kẹ̀.
Wọ́n gbọ́dọ̀ lọ́ra.
Kí ló kó wọlé já wa sí náà? Kí ló ń lọ? Kí ló ń bọ̀? Ah, ah.
Ọ̀gbẹ́ni, mi ò kó wọlé torí nǹkan méjì. Torí ọ̀rẹ́ mi Kúnlé gangan mo ṣe kó wọn wọlé.
Ẹ́, irọ́ ni o.
Ẹni ńlá ló máa ń ṣe nǹkan ńlá.
You are right.
Ẹ̀yin lè kílẹ̀ ń wò, ẹ jẹ́ kó rí nǹkan tó wà ń bẹ̀. Mi ì ṣeré rárá. O ṣe.
Eh, eh.
Oh my God.
Eh, ọmọ.
Wá ọ̀rẹ́, èwo ló láìkì inú gbogbo wọn káà tó mú tiwa? Àbá mẹ́ta gan ló fẹ́, ìwọ ló ní o. Kò sẹ́ tó lè bẹ́ẹ̀ dúró.
Ẹ̀yin náà ẹ súnmọ́, ẹ súnmọ́, ẹ súnmọ́, ẹ súnmọ́.
Ẹ súnmọ́.
Mo máa wojú bọ̀bọ̀ yẹn.
Kí ló ṣe?
Mo máa wojú ẹ.
Àlàyé, kí ló ṣe?
Ta ló rán níṣẹ́? Mò ń bọ̀ ló sọ. Kí ni ìtumọ̀ gbọ́dọ̀ dáadáa yìí?
O need láti ránṣẹ́ kó tó mọ tó tọ́ fún ẹ náà.
You all know that I'm a responsible married man. Tẹ́ bá mọ̀ gbọ́dọ̀ dáadáa tó fẹ́ lọ ṣe lélẹ́yìn, ṣé mi kò lè bá mi bíbá nìyà?
No, just for you to no, just to catch fun.
Ah, it's fine.
Kúnlé.
Ilé ti tó lọ. Hey, ladies. Enjoy.
Okay.
Ó wà lára ẹ̀.
So, máa gbé mọ́tò yẹn.
Ẹ̀yin ló ẹ jókòó
Ẹ ẹ ọmọ, please come, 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 come. Ẹ wá tún mi ṣe, come on, come on, come on.
Mi ò mọ nǹkan tó fẹ́.
No, ẹ lè jókòó bẹ́ẹ̀ yẹn. A máa múra wá kọ̀ọ̀kan ní àmẹ́ta mẹ́ta kò. Àbí nǹkan ṣe yín ni?
Mi ti mú èlé náà.
Wà síbi kí ló ṣe ẹ́?
Tọ̀ mí wá. Ó ga o. Ẹyẹ ò sọ fẹ́ yẹ pé kò ń bọ̀. Ojú ẹ ni mo rí.
Ẹ wo, kò sẹ́ni tì. Mọ́mì ni jàre.
Màámi, kí ló ṣe wọ́n? Kí ló dé?
Mo sì wọ́n tó ṣe mọ́mì, ọkọ̀ ní kí n gbàgbé fún yín ni.
Àgbo. Ah, màámi.
Ẹ sáà máa sọ pé ẹ̀mí ló kó kọ́sẹ́ sí bẹ̀rẹ̀ àgbo náà, ó dẹ̀ ní kẹ̀sì àwọn.
Mo ti gbọ́. Màá pè wọ́n. Pẹ̀lẹ́. Kí ló fẹ́ jẹ báyìí? Kí ni kí n fi ṣe lálejò?
Mi ò jẹ́ anything, ẹ ṣáà fún mi lówó.
Pẹ̀lẹ́ bẹ́ẹ̀ tí ẹ rí. Kòkòrò jowójowó. Mo ti gbọ́.
Ẹlẹ́mi ó ni mo gbádùn rẹ o. Ìfẹ́ mi àtàtà yé mo bá ròde o. Jẹ́ kájọ wá, jẹ́ kájọ dàgbà pọ̀ kíre jẹ́ tiwa o.
Ẹ ṣe ọmọ mi, wọ́n ti ṣe. Ẹ ṣe, ẹ ṣe gan ma. Ẹ kú gbogbo ìgbà. Àmín. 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 Lágbára Ọlọ́run, iná ń bọ̀ wá bá wa kó mọ̀. Bẹ́ẹ̀ ni, ìbejì, ìbẹ́ta, ìbẹ́rin. Ẹ mo mọ̀ pé iná rẹ̀ ìgbà. Ẹ kò pọ̀, kò pọ̀ rárá mà. Ẹ ṣe gan mọ́ mi, God bless you. Ẹ alo. Àwọn ọmọ kó máa yan gan. Ẹ èmi jẹ́ ìdá lò náà. Ẹ ó yé mi, ó yé mi, bẹ́ẹ̀ ṣe ní kí n lọ, ó yé mi mà. Okay ma. All right, máa ṣe gan. Ẹ èmi náà pè yín. All right, máa ṣe wọ́n mi. Ah, mọ̀mí. Ah, yeah. Kí ni? Kí ni tó ń bẹnu dé? Ah.
Mi kòrò.
Ó korò láì tí ló ti mọ̀ kó korò.
Mi like àgbo.
Ah, wàhálà ìpínlẹ̀. Má jẹ́ ẹ̀rọ jù nínú tó wọn fẹ́ ká fi bẹ̀rẹ̀. Yes. Ah, olókorò. Ṣé o mọ̀ wípé títa ríro là ń kọlà, tó bá jiná tán ló ń doge? Àti wípé ìfẹ́ mi, nínú ìkòkò dúdú lẹ̀kọ́ funfun ti ń jáde. Let's just do this. Pẹ̀lẹ́, ó ti bẹnu jẹ́. Hey. Yeah, come on. Lò ó. Kí ni? Lò ó. Okay. That's my baby. Ó kù díẹ̀, ó kù díẹ̀, ó kù díẹ̀. Ní kíni, kíni?
Ó ti wà ókè bẹ́ẹ̀ náà.
Ilé gangan gangan ní iṣẹ́ ẹ̀bẹ̀. Ẹ yá lò. Pẹ̀lẹ́. Kí ni wàá lò?
Ṣé kòkòrò lẹ́nu ẹni?
Kòrò.
Ẹniọlá.
Yes.
Èmi ò ní oògùn òyìnbó tó ń lò ó dáa o. Bá ní ká padà sí ìṣẹ̀ṣe àwọn bàbá wa.
Ìṣẹ̀ṣe àwọn bàbá wa? Bíi ti báwo?
Láyé àtijọ́, àwọn bàbá wa máa ń dín àkàrà, wọ́n máa ń dín mọ́sà fún àwọn ọmọ kéékèèké. Àmọ́ nítorí àdúgbò tó ń gbé, ìyẹn ò ní ṣeé ṣe.
Ìwọ náà understand. Ó mọ̀ pé inú estate ni mò ń gbé. Kò sí bí mo ṣe máa prepare irú nǹkan báyìí tí wọ́n ní máa rò bí èèyàn fẹ́ lo oògùn èèyàn àbí èèyàn fẹ́ ṣe nǹkan aburú sí wọn ní àdúgbò. So kò lè possible. Àmọ́ kí ni nǹkan tí màá wá ṣe? Kí báwo la ọ̀nà wo la fẹ́ gbé gbà?
A máa dàbí ọgbọ́n ni.
Okay.
Wàá ra nǹkan tí ẹnu jẹ fún àwọn ọmọ kéékèèké.
Okay.
Àwa lọ ha fáwọn ọmọ tí ò ní ìyá, tí ò ní bàbá.
Omi
Àwọn á gbà lórí ẹ̀.
Nǹkan tẹ́nu ń jẹ Táwọn èèyàn ò lè fura sí, àbí?
Exactly.
Ok, a máa fáwọn ọmọdé.
Ọmọdé.
Ok. Alright, babe, màá wo nǹkan tí mo lè ṣe lórí nǹkan tó sọ yìí.
All right.
I will see what I can do. I'll get back to you, ṣùgbọ́n.
All right, okay. Àdúrà wa gbà.
Àmín o, àmín.
All right.
O ṣe gan, bá mi kí mọ́mì.
All right.
Nǹkan tẹnu ń jẹ. Ok, bí a kà tún try yẹn, bóyá Ọlọ́run lè fi bẹ̀ kó fi gbọ́ àdúrà mi.
Sorry, sorry, sorry. Yes, Daddy. Eh? Ah, mommy. Ah, mommy. Ẹ rà mà.
Kẹ́mi Kẹ́mi Kẹ́mi, Olúwa ló ní Kẹ́mi.
Mommy, I actually just sọ̀rọ̀ lórí fóònù ẹ̀ sọ fún mi pé ń bọ̀.
Oh. Báwo Kẹ́mi? Báwo ni? Báwo ni bí ti òkú tọ́jú ọkọ ẹ̀?
Ah, mommy. Ẹ máa jọ mí lójú o. Lóòótọ́ mo mọ̀ pé abiyamọ ni yín, tó pẹ́ ilẹ̀ bí mi, ẹ dẹ̀ tọ́ mi dáadáa. Àmọ́ ìgbésẹ̀ tẹ́ gbé yìí tó wá yà mí lẹ́nu. Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe kí fún wa ń jọ sí, tẹ́ ẹ bínú gan. Ah.
Ẹ abiyamọ kì í bínú lọ títí. Abiyamọ gbọ́dọ̀ bínú lọ títí. Bí níwọ̀n kò dẹ̀ jáwọ́ kò bẹ́ẹ̀. Tí nǹkan kan bá ti ṣẹlẹ̀, ká jọ bára wa sọ ni. Àti bára wa sọ ni, ká dẹ̀ bára wa ṣeré, ká ṣe fàájì ló kù. Èmi ò lè bínú sí Kẹ́mi. Ah, ìyàwó ọmọ ẹni, ọmọ ẹni náà ni. Má dà lóhùn jàre.
Ẹ ṣé, mummy.
Mo ti ẹ̀ fẹ́ ra nǹkan bọ̀ Kẹ́mi. Ọmọ dáadáa.
Mummy, ẹ ṣé mà.
Gba jàre Kẹ́mi.
Ah, mummy, ẹ ṣé mà.
Tí mo bá ẹ rà.
Ẹ ṣé mà, ẹ ṣé gan mà.
Mummy, kí lẹ máa jẹ, kí lẹ máa mu?
Ọ máa jẹ gbogbo tó wù mí níbí ilé mi.
Babe, ṣo ti gbọ́?
Mummy. Biscuit àti sweet leléyìí.
Mo fẹ́ kó bá mi gbé fún àwọn ọmọ ọmọ mi ni nínú ilé. Mo sì máa ra nǹkan tiẹ̀ wá.
Mummy, kí ni tí mo gbọ́ lẹ́yìn sí? Kí lélẹ̀ tẹ́ wá ṣe yìí?
Mo pàrokò ni. Mo pàrokò síyàwó ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Mummy, ẹ má jẹ́ kí n wojú yín o.
Wojú mi.
Ẹ má jẹ́ kí n wojú yín, mi ò ní like ẹ o.
Tó bá jẹ́ Tó bá jẹ́ lórí ohun tí mò ń fẹ́ látọ̀dọ̀ Ọlọ́run, tọ́lọ́run ò sọ pé òun ò fún mi, tó jẹ́ ilẹ̀ lùdènà mi, wojú mi kájọ wojú ara wa.
Kí tí mo gbé léyìí?
Gbogbo àwọn tí ò tó mi, àwọn ọ̀rẹ́ mi, wọ́n ti fojú rí grandson, granddaughter, wọ́n ti rí child. Èmi náà fẹ́ rí tèmi. Tó o bá wá fún mi lásìkò, àròkò kékeré lélẹ́yìí, mo tún máa pa àròkò ńlá wá.
Mummy, mi ò like nǹkan tẹ́ ń ṣe yìí o. Ẹ mọ̀ pé mo nífẹ̀ẹ́ nǹkan lè ṣe bó lè tẹ́ ń ṣe yìí o. Kò dáa o.
Àròkò ńlá ń bọ̀.
Mummy, láìpẹ́ nǹkan tẹ́ ń ṣe. Wàhálà mi ò like nǹkan tẹ́ ń ṣe yìí. Ara fún mi náà gbà tẹ̀ wọlé. Ooo, mummy, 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 wáyọ̀ má ṣe báyìí náà.
Àròkò ni mo pa, tí bá tún padà bọ̀, àròkò tó tún jẹ́lé lọ ni máa pa fún.
Ẹ wò, mi ò like ìwà tí mummy wù báyìí. Bí pé wọ́n fẹ́ lé ìyàwó ọmọ wọn kúrò nílé nìyẹn náà.
Ìwọ náà máa sọ bẹ́ẹ̀.
No, no, no.
Mo máa sọ bẹ́ẹ̀ àbí?
Ṣé rí ojú tẹ́yìn máa fi ń wọ̀rọ̀ kọ́ lè máa fi ń wò. Sórí kò sí abiyamọ tí ò ní gbàdúrà kó o rí ọmọ ọmọ ẹ̀.
Yes, you are right.
Irú right wo ni ẹ? No, that's a threat. Bí wọ́n threat ìyàwó ọmọ òní ẹ̀ náà. Ṣé ọ̀nà náà ni?
Lóòótọ́, ìyàwó ẹ̀ kọ́ ni Ọlọ́run. But mind you, Yorùbá ní ọmọ tó bá mówó wálé, ó làwọn òbí ẹ̀ máa yìn. Look at his mom now. Eight tí wọ́n wà nísìnyí. Kò sí nǹkan méjì tí wọ́n ń retí o ju ọmọ ọmọ ẹ̀ lọ. And that's the only thing that can give her joy.
Yes. Kúnlé ọ̀rẹ́ mi, èmi ò ní purọ́ kankan fún ẹ o. Mi ì dẹ̀ nífẹ̀ẹ́ kan bo dúdú fún ẹ nínú ọ̀rọ̀ yìí tí o fẹ́ gbọ́. Gbogbo ọ̀nà tó bá lè rìn tí mọ́mí á fi rí ọmọ ọmọ wọn, tínú wọn á fi dùn kalẹ̀, ọ̀rẹ́, ó ní kó lọ sán o.
Yes, I support him.
Ó ní kó lọ sán o. Jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Mo ti ń bọ̀. Ah, ẹ pẹ̀lẹ́.
Òkèlè.
Yes ma.
Ṣé mo yín pariwo látẹ̀kọ́ fẹ́ sọ mi pé o ò gbọ́ rárá?
Ẹ mò ń ṣe nǹkan bẹ́ẹ̀ ṣe ń pè mí ni mo ṣe ń rush bọ̀ mà.
Ló ṣe ń rush bọ̀, ó jẹ̀bi. Ó yẹ kó máa fò bọ̀ ni.
Ẹ má bínú ma.
Anyway, wo àwọn nǹkan tí mo kó sílẹ̀ lẹ̀.
Ok.
So.
Ah, wọ́n ní àṣẹ̀fẹ́ kí asámú ni o, wípé àṣẹ̀fẹ́ bẹ̀rẹ̀ àwẹ̀. Bẹ́ẹ̀ sáré kó palliative tèmi tí màá lọ fi gbà wẹ́lẹ̀ fún mi, ẹ tún surprise mi. Oh, it's like wípé ẹ̀yin gan Ọlọ́run rí inú yín. Ah, Mi kàn wá mọ̀ bóyá sẹ́mu lélẹ̀ má.
Hello. Ó wà ókè o. I swear, nǹkan ń ṣe ẹ́ gan-an ni. Ṣé nísìsiyìí tí mò ń bẹ sọ tí mo ní kò wọ nǹkan tí mo kó sílẹ̀, ṣé mo sọ fún ẹ pé ìwọ ni mo fẹ́ fún ní gift wà lẹ̀?
Ok, Mo rò pé nǹkan àwẹ̀ ni èmi dẹ̀ ní ọ̀sà tẹ́lẹ̀ gan, mi ò lè fasting mo ṣe sọ fún.
Sọ fún mi. O ní problem.
Sorry ma.
Sorry for yourself. Anyway, listen. Sórí nǹkan tó wà níbí báyìí.
Ok.
O máa kó gbogbo ẹ̀ sìn. O máa lọ sí Sábó. Wàá kó lọ sí Sábó ni mo mean. Wàá lọ kú fún gbogbo àwọn tó wà bẹ́ẹ̀ pátápátá. Then make sure wípé òpin tán. Má fún èèyàn kan ní méjì. Ẹnìkan fún èèyàn kan ni. Ṣùgbọ́n ohun tí mo sọ.
Ó ti yé mi.
Rí i dájú pé o kú gbogbo ẹ̀ tán kó má ṣẹ́kù ẹyọ kan báyìí. Ṣùgbọ́n ohun tí mo sọ.
Ó ti yé mi.
Pín tán kó má kú ẹyọ kan. Even fún wọ fún ara ẹ̀.
Ok.
Sábó ni mo ní kò ti lọ pín. Make sure pé o pín everything tán. Ṣùgbọ́n mi.
Ó ti yé mi.
Okele.
Mo ń Mi gbọ́.
Mi fẹ́ kó o gbọ́n o. Nǹkan tí máa ń ran ẹni kò ṣe o láì tí ẹ kò gbọ́ mi o.
Mo ti gbọ́ yín mà.
Ó yá, pack it kó dẹ̀ pín gbogbo ẹ̀ tán. Ṣùgbọ́n.
Ní Sábó àbí?
Ó sì kú eléyìí.
Máa gbé, máa gbé.
Carry this one too. Rọra, be careful.
Yà.
O ṣe. Má pẹ́, ṣo ti gbọ́?
Kọ́lọ̀ jẹ́.
Tó bá ti dé, màá wá fún ẹ́ gift tiẹ̀ náà.
Ok, Sábó.
All right then.
All right, ó ti yé mi.
Ìwọ Ọlọ́run ṣàánú mi o. Lẹ́yìn nǹkan tí mo ṣe yìí, jẹ́ kí n fi inú mi ṣoyún nínú ilé yìí. Jẹ́ kí n fi ẹ̀yìn mi báyìí kí n fi gbé ọmọ pọ̀. Má jẹ́ kí wàhálà àtàdúrà mi má jẹ́ kó já sásán o. Ẹlẹ́dàá mi ṣàánú mi o.
Ṣébi tá à ń lọ rè? Ẹ ṣe pé ọmọ kó wá bá yín gbé.
Ọmọ kọ́ ló bá ń gbé
Ẹ má pẹ́ o.
Ẹ dúró dè mí, mi ò ní pẹ́.
Wà ló dá fọ́dọ̀.
Ẹ lẹ́ o, ìyá òjò, ìyá òjò.
Ah, ẹ ẹ ah, Daddy Dàmọ́lá.
Ah, bọ́ọ̀lù.
Ah, èwo rèé? Irọ́ ni o.
Ah, kí ló jọ lójú tiẹ̀?
Níbo lẹ ti rí gbogbo eléyìí?
Ah, ìyàwó bá síbi nínú ìyàwó ọ̀gá mi ló kó fún mi.
Ah, irọ́ ni o. Ah, irọ́ ni o. Ah, Ọlọ́run, mo sábà pé bìkan lójú rẹ wà. Ah, ìyàwó ọ̀gá àtọ̀gá yóò dà fún yín. Ah, tí yín ò ní bàjẹ́. Ẹ mọ̀ rí jẹ, ẹ mọ̀ rí mu, ẹ mọ̀ rí ṣe. Ọwọ́ yín ò ní kọ́ sàlẹ̀ àpò. Ah, oh, ah, tí mo ní mo ṣàdúrà lọ kódà yín ṣe pé. Ah.
Nǹkan tó wá ṣẹlẹ̀ gangan, máa gbọ́, nǹkan tó ṣẹlẹ̀ gangan ni pé sórí àwọn kíní palliative tó wà nílẹ̀ yìí, ọ̀rẹ́ ọ̀gá ni wọ́n advice wọn pé téèyàn bá ń wá ọmọ wípé kí wọ́n ra nǹkan kí wọ́n pín fún àwọn ọmọ.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Báwọn ọ̀gá ti wá ra kíní, wọ́n wá rí i pé èmi mo wà ní position tán lè gbé fún mi. Wọ́n ti wá gbé fún mi, wọ́n wá ní kí n gbé lọ sí Sábó, wípé tí bá gbé dé Sábó kí n rà fún àwọn èèyàn ní Sábó, pé so àdúrà tán bá ń ṣe yóò máa gbà. Mọ́ àwò pé ah, Sábó, Sábó, pé ah, ilé ọ̀dọ̀ tèmi gan ibẹ̀ ní background Sábó wà. Mo ṣe wá síbí nìyẹn. So àdúrà tí táwọn ọmọ yẹn bá ti ń jẹ, prayer máa lọ bá àwọn ọ̀gá.
Daddy Dàmọ́lá, Daddy Dàmọ́lá, nítorí Ọlọ́run, Sábó ló mọ̀ ní gbé nǹkan lọ. Ṣé àdúgbò gbọ́dọ̀ gbọ́ nǹkan tẹ̀ ń sọ lẹ́nu? Ṣé wọ́n gbọ́dọ̀ gbọ́ nǹkan tẹ̀ ń sọ? Ṣé bíbá yìí wá jẹ́ Sábó?
Ìwọ ọmọbìnrin yìí sọ gbádùn. Ah, sọ gbádùn báyìí. Wọ́n ní àdúrà sọ, ṣé ibi Sábó tí wọ́n sọ yẹn, ṣé wọ́n ń rọ àdúrà ń bẹ̀ ni? Wọ́n ní kémi ru nǹkan lọ Sábó, mo rù wá bí ṣé táwọn ọmọ bá ń jẹ ẹlẹ́dàá wọn ò ní sísá, kò ní pèsè fún wọn lọ́hùn ni.
Òótọ́ náà ni, àmọ́ èmi ò.
Wọ́n fà mọ́ kankan sí kinní ẹ̀kẹ́rù wọlé. Kó kinní yín wọlé jáde. Ṣé àwọn Yorùbá tó sọ pé ìtajẹ́ òjẹ èṣù ló máa ṣe, ṣé wọ́n àwọn ọmọ nǹkan tó ń sọ?
Èmi náà, èmi kàn wò pé.
Kó kinní kan wọlé káwọn ẹlòmíì tó wọlé. Ṣé kò sí kankan nínú àwọn ọmọ yìí?
Ó ń bẹ̀lẹ̀ Dàmọ́lá. Ó yá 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 yá, sọ́dọ̀ mọ̀ bọ̀ bí. Ó yá yá, kó kinní wọlé, kó wọlé káwọn aráàlú.
Torí àjàjà ẹ ẹ ẹ sàrọ̀rà yóò náà gbé ẹ wò, ẹ jẹ́ kí mi tètè padà sí.
Ó dáa, ó dáa, ó dáa, ó dáa. Ẹ ṣeun, ẹ ṣe, ẹ má rọra, ẹ má rọra o. Ẹ má pẹ́ dé lálẹ́ o.
Bí nǹkan bí bá
Ẹ̀yin Dásọ́lá, ṣé bàbá Kàmọ́ ẹlẹ́ran yẹn ti kọjá? Àgbúdọ̀ rẹ̀ ran.
Kí ló ń ṣe ẹ́ ná?
Kí ń ṣe mí rí báwo?
Kí ló máa ń ṣe ẹ́? Ẹ́ wàá dẹ̀ máa jowú.
Dúró ná, ṣòro bí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní ọ́fíìsì, ṣòro bí àmì ò rí? Ṣé torí pé mi ò kàn fẹ́ sọ̀rọ̀?
Kí ló ń ṣẹlẹ̀?
Gbogbo yín ṣe máa ń tó, especially ìwọ, o máa ń díjú sọ̀gà, òun ṣe bá kí ló ṣẹlẹ̀?
Èmi díjú sọ̀gá? Ṣé mo ní nǹkan tọ̀gá fẹ́ ni? Mi níwájú mi lẹ́yìn náà. Mo ti máa ń sọ fún ẹ pé kò fọkàn balẹ̀. Sórí jẹ́ n sọ kankan fún ẹ. Èmi ní tiẹ̀, ìwọ ní tèmi lọ́jọ́kọ́jọ́.
You sure?
Of course now.
Má disappoint me.
Oh, at all.
Má disappoint me, má dùn mí gan.
Never. Tó fọkàn balẹ̀, kò sí nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀.
Mr. Ṣọlá, ẹ gbà, ọ̀gá ní kí n gbé fún yín pé kẹ́ ẹ treat ẹ̀ káwọn tó dé.
Okay, no problem. Ṣé wàhálà ti wà?
Kò sí wàhálà kankan, ó ti máa ń bẹ̀rù jù. Ṣọ́gà náà máa ṣe tiẹ̀. Ó kúrò jàre.
Ẹ̀yin ọ̀rẹ́, ẹ jọ̀ọ́, kí la fẹ́ ṣe sí ọ̀rọ̀ àìrọ́mọbí Kúnlé gan-an? Àbí àṣà lè máa wòran báyìí torí ọ̀rẹ́ wa ṣáà ni.
Ẹ jọ̀ọ́ o, tíjọ́ ti wà nìyẹn, ṣẹ́jọ́ ti wà nìyẹn? No, ẹjọ́ wa kọ́ náà. Gẹ́gẹ́ bí ọ̀rẹ́, àwọn alamọ̀pá gbìyànjú fún Kúnlé, àdúró tì í, and we tried our best. Ṣùgbọ́n Kúnlé fúnra ara ẹ̀ kò help situation on ground.
Bí báwo?
God bless you. Yorùbá ní pé tá ò bá rádàn, a máa ń fòbẹ̀ ṣẹbọ. Yes, let me expatiate. Wọ́n ti jọ́ kan tó kó àwọn ọmọ alálùbáríkà mẹ́ta kan wọlé wá. Àwọn ọmọ tí wọ́n ní ọjọ́ iwájú, tí wọ́n tún ní ẹ̀yìn ọ̀la.
Yes.
Láàrin wa, tábà ní parọ́, ọmọ tó bá ní ọjọ́ iwájú, kéèyàn jẹ́lẹ́sẹ̀ ayé àtọ̀run, èèyàn wà lè jẹ náà.
Yes.
Kúnlé máa ní jẹ́ yẹn ló ṣe olóhùn ọ̀fẹ́ wọn. No, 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 I'm a responsible man. I'm this, I'm this, I'm that. Ẹ jọ̀ọ́, ṣáwò responsible?
Àbí o.
Ṣáwò responsible? But ká ní ọjọ́ yẹn sìn, ó mú kan nú àwọn ọmọ yẹn, ó bá doyún, a ti mọ̀ pé òun ti lọ́mọ kan lẹ̀ báyìí. Ebi àmọ́ bẹ̀yàwó ẹ̀ ni ẹ Kẹ́mi o, má bínú o, ọ̀rẹ́ wa ṣàṣe mọ́ ṣe o, ó dẹ̀ ti doyún o. But a ti mọ̀ pé ó ti lọ́mọ kan lẹ̀, but kò gbọ́ràn sí wa lẹ́nu. A dẹ̀ lè fọ́sẹ̀, a lè fi tipa mẹ́sìn lodò ní a lè fagídí fún lómi mu, ọ̀rẹ́. Ah, so tẹ́mi rí bẹ́ẹ̀ nìyẹn o.
Rárá o, rárá àti rárá ni. Èmi ò gbà yẹn wọlé rárá. No, ojú tí ọ̀rẹ́ mi, ojú ò tì mí.
Mo ń gbọ́ o.
Ẹni ẹ̀rọ gangan ni ò lójú tì náà.
Okay.
Gẹ́gẹ́ bí ọ̀rẹ́, ọ̀nà tá a bá gbà ni wípé bí òun àti ìyàwó ẹ̀ ṣe máa bímọ, òun ní ká gbà. Ọ̀nà àbáyọ egungun ní ká máa wá.
Ẹ jọ̀ọ́.
Kì í ṣe pé kẹ́lómi, no, it's not done.
Ẹ jọ̀ọ́, ó ní kíyàwó ilé ẹ̀ ó tún máa bímọ ní ká máa wá. Nítorí ẹ ká ṣe àti ṣe sáà láfún lóyún. Sáà lọ́ máa fún ìyàwó ilé ẹ̀ lóyún ni. Nítorí ẹ ká ṣe àti ṣe. Ah, ẹ wò ó, èmi ò mọ tẹ́ ẹ wò ó.
Àwa ń lọ báyìí, wọ́n ń lọ báyìí, àwa ń lọ báyìí, wọ́n ń lọ báyìí. Kí ni ká wá dìmú báyìí?
Ká ló ń ẹ wò ó. Ẹ wò ó, tèmi máa pa lè ṣe àti ṣe, period.
Ọmọbìnrin yẹn lèmi support. Tó ṣe máa bímọ ní ká wà àwọn méjì.
Gbé báàgì ẹ̀ báyìí, gbé báàgì ẹ̀ báyìí, gbé síta báyìí, gbé síta báyìí. Mo ti múra dáadáa. Àní o má máa dúró báyìí mọ́, dúró dáadáa kó mọ̀ pọ́kùnrin dúró tó ti yé ẹ. Ọ̀ọ́ àwọn ọmọ bó ṣe beautiful. Ó yá, ó yá, ó yá, nísìnyí báyìí, kẹ̀kẹ́ ká tètè máa lọ, ká lọ mú wọ mọ́tò.
Àgbùdọ̀ pẹ́ mọ́. Ọ̀gá àkúlẹ̀ lọ tó dúró ni. Ẹ rọra máa lọ, kẹ́ rọra máa gbẹ́sẹ̀. Ẹ ṣàkọrin ní. Kọ́mọ̀ fáwọn ọmọ mi pé síbẹ̀. Ẹ ṣoríire àwọn ọmọ ọlá. Ó yá, ó yá, ẹ gbẹ́sẹ̀, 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 gbẹ́sẹ̀. Àdìkẹ́, ilé rẹ̀ gbọ́dọ̀ gbẹ́sẹ̀ lẹ, gbẹ́sẹ̀ lẹ̀.
Daddy ooo, wà pẹ́ láyé, daddy ooo, wà jẹ́ ọmọ ẹbí bá ní kò ní rí bẹ́ẹ̀, àkànlá àkànlá kò sẹ́nu tírélà daddy ooo, bàbá ọlọ́mọ púpọ̀ ò bá dẹ̀ ti sọ fún mi pé ń bọ̀, màá ti pa àwọn aṣẹ́wó wọn á ti wá. Ijó lásán lẹ máa gba ẹ̀ lè gbowó bí ẹnu tírélà àpò ẹ̀ dáadáa wà pẹ́ lá daddy ó yá ẹjọ́ ẹjọ́ ẹni bá ní kò ní rí bẹ́ẹ̀. Go go go.
Hello, hello, hello.
Ẹ dákẹ́, ẹ dákẹ́.
Ṣé etí ń dùn ẹ́ bí mo ṣe ń pe hello hello ni?
Sorry ma, ẹ má bínú sá.
Sorry, sorry.
Kí ló
Madam ẹ jọ̀ọ́, what is going on here? Àwọn wo lélẹ̀ tálẹ̀ àwọn tó wà níbàyìí, kí ni wọ́n ṣe? Ṣé church ní báyìí ni? Kí lẹ̀ ń ṣe ń bí?
Ẹ because èní ni Father's Day, so torí ẹ̀ ni wọ́n ṣe ní káwọn wá surprise.
And so ta làwọn?
So torí ní jẹ́ Torí ní jẹ́ Father's Day nsìn ló ṣe kó gbogbo àwọn ọmọ ọlọ́mọ wá sínú compound mi.
Father's Day. Àbírọ̀ o, wọ́n yẹn sáwọn ọmọ ọlọ́mọ sá o. Ẹ they are my I be their biological father. Èmi ni mo bí gbogbo wọn, ìyá wọn rè.
Èmi rè, wọn nífẹ̀ẹ́ lomi ṣe mí.
Bó ṣe wà o, product ẹ̀ ní ọ̀dọ̀ ẹ̀ ni mo ti ra gbogbo wọn.
Ìwọ ló bí gbogbo àwọn ọmọ yìí?
Bẹ́ẹ̀ni sá.
Bẹ́ẹ̀ni ma.
10 children.
Bẹ́ẹ̀ni mọ́mi wa.
Ọmọ 10 ìwọ nìkan. Ṣé màmá wọn náà ni?
Ah, èmi ni daddy wa o, èmi ni o.
Rọra.
How come? Ìwọ yìí bí ọmọ 10.
Ẹ wọ́n mo sì fẹ́ kán complete sí odidi tíìmù gan kán lè ní goalkeeper. Ah, lẹ́sà 11 ní odidi tíìmù kan bá a ṣe a sì máa bí ẹyọ kan sí.
Ha! Mo kú. And so mo ní àti kí tí wà ní tí wọ́n ti wọ́n lọ bí àwọn mẹ́wàá yẹn, kí ni ẹni ṣe? Mo please jọ torí Ọlọ́run kó wọ́n fi kẹ̀kẹ́ kó lulẹ̀ bíbá, kí ni gbogbo nonsense ẹ̀? Yes now.
Calm down, calm down.
Torí pé ìjọba dáṣẹ̀ ló ní pé kókókókó tó máa fi sọ̀tà wá nínú.
Calm down, o ti ń pariwo. Ẹ Okele, Èní ni Father's Day, right?
Sá. Bẹ́ẹ̀ni sá.
So jẹ́ ká yọ̀ǹda ẹ lénìí. So kó àwọn ọmọ ẹ, ẹ jọ lọ máa ṣe Father's Day ńlẹ̀.
Ẹ sá, ìyá wọn ló kó wọn wá, wọ́n fi ṣe surprise fún mi.
Tó bá lọ bí ẹ jọ̀ọ́, ẹ má bẹ̀bẹ̀, má bẹ̀bẹ̀ òṣì. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Wọ́n ṣe pé mò ń bínú, ẹ kàn máa lọ lé kẹ́ lọ ṣe Father's Day wà
tó bá lọ́sìn tó lọ́ máa ṣí gate fún ẹ tó bá fẹ́ wọlé, bá fẹ́ jáde náà.
Babe, máa ṣí gate fúnra mi, ọmọ 10 pẹ̀lú àti ọmọ àti ọkọ àti ìyàwó, àwa 12 nínú ilé kan, wọ́n máa ní wá lára. Ah. Ẹ ní ẹ̀yin máa lọ, ẹ̀ tó bá ti dàárọ̀ lákẹ́ máa padà.
Wọ́n fi ṣe surprise
Wọ́n ní kẹ́ máa lọ.
Ẹ ṣe gan sa.
Ẹ lè ti gate.
Let's sing to àwọn máa kọrin lọ.
Ẹ má kọrin kankan, wọ́n ní kẹ́ máa lọ, ẹ jáde. Bí má jẹ́ kó kọrin, ó kàn disturb ni, kí ló ṣẹlẹ̀?
Ẹ kọ́ lọ, ẹ
Ọ̀yà ọ̀yà ọ̀yà, move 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 move. Ah, ìgbà wo ni bàtẹ́lẹ̀ ó lọ sí ní súlẹ̀ kà tó lè ràn bá tẹ̀ sá sọ kò rí kó ti tún yọ níbẹ̀ yẹn.
Báwo ni màá ti gate?
Ọ̀rà ọ̀rà sà, ẹ ṣe kan sà, madam madam máa rí lọ́la.
Bọ́ọ̀lù yẹn sókè, ẹ jẹ́ ní akámọ̀ kọ́ lọ lé bá ẹ wàá pẹ́ láyé.
Babe.
Okele.
Ọmọ 10.
Ọmọ 10. How come? Pẹ̀lú bó ṣe dáradára yẹn.
Pẹ̀lú gate.
No, gate ẹ̀kọ́ pẹ̀lú bókèlè ṣe rí ọmọ 10. You know.
Mo gbádùn rẹ o, ìfẹ́ mi àtàtà yé mo bá ròde o. Jẹ́ kájọ wá, jẹ́ kájọ dàgbà pọ̀, kíre jẹ́ tiwa o. Alábàárín ṣòun lájọ jẹ́ nílé ayé o.
Baby.
Ṣé wà?
I'm trying. How are you?
Fine.
Látẹ̀kàn.
Ọmọ ẹ má bínú. Ẹ má bínú.
So far?
I'm fine. Báwo ni day yẹn?
It's not bad. Sọ fún ẹ pé mo máa wà náà òbí.
Yeah. Glad I've seen you.
Àbí time ti lọ. Kàn kí sáré yọjú sí ẹ náà.
Okay. Okay.
I go now, ká wọlé.
Maybe you can go.
What? Thank you. Mi ò lè dúró pẹ́ náà.
Okay.
Gbọ́láhàn!
So òótọ́ ni. Ó dà bẹ́ẹ̀. No, ẹ má túká. Bẹ́ẹ̀ ṣe dùn máa ń gangan ló dáa. Ẹ tún ṣe padà. Action! Ẹ tún lọ́mọ yìí náà. Ṣé wàá òkè? Mo ní kó lọ́mọ. Bọ́lá, mo ní kó lọ́mọ padà. Oh, wọ́n sọ fún mi, mi ò gbàgbọ́ pé òun fẹ́ ọmọ iṣẹ́ ẹ. Ah! Mo dáràn, ibo ni mo wà? Mo mọ ibi tí wàá mọ̀ mọ́ dáadáa. Hòtẹ́ẹ̀lì níbí, hòtẹ́ẹ̀lì níbí. So ká ní mi ò tètè débi báyìí, Gbọ́láhàn wà á lọ́mọ tán, ẹ̀ kí sáré níta gbangba, wà wá gbọ́ ní hòtẹ́ẹ̀lì, wà á lọ nà án, right? Mo ti ń ṣú ẹ látẹ̀kọ̀, mo ń tẹ̀lé ẹ káàkiri ni. Mo mọ̀ pé báyìí ló ń gbé bọ̀, ìtura ẹ̀kọ́ mo tẹ̀lé dé báyìí. Gbọ́láhàn ní bọ̀.
Èmi ti ń pariwo, àwọn èèyàn máa gbọ́ mi àti.
Mi ò tí ì pariwo, mo ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ni. Ọdún ọ̀bá ń gbọ́ sórí wọ bàbá yìí. O ní láti sáré kókó.
Òun lẹ̀ èmi àti.
Ẹ jọjọjọ tó Ọlọ́run mi ò bẹ lẹ́jọ́. Sórí ìwọ, sórí tí bá dín pẹ̀lú ẹ̀tọ́ ìgbà lẹ́nu tí mo já ẹ sí o, tọmọ wèrè tó gbé sáyà tó rò kó jọ ẹ lójú yẹn, tí gbogbo ayé rí pátápátá ní ayé ẹ, tó bá lọ́kọlọ́kọ wàá máa sá lọ ni. Sórí ẹlẹ́yà tó ṣe rí láyé ẹ níjọ́ tí wọ́n ti bí ẹ, èní ìgan ló máa ṣe. Tí bá já ẹ sí òwò tán, ẹni tó dúró yìí kò ní lè gbà ẹ sílẹ̀. Ó mọ̀ mí dáadáa, máa ṣe mẹ́wàá. Dúró mẹ́ẹ̀.
Ẹ jọ̀ọ́ má.
Ẹ stop, leave me alone. Tó bá. Ó dà pé oh!
Adẹ́dá ló mọ bí orí ń gbẹ́sẹ̀ lọ o. Ara ìfẹ́ tẹ̀rí yẹn bí àdánwò ló jẹ́ o. Olólùfẹ́ àníkírè jẹ́ tiwa o. Nílé ayé olómi, olómi, mo gbádùn rẹ. Ìfẹ́, ìfẹ́ mi, ìfẹ́ mi, mo fẹ́ràn rẹ o. Jẹ́ ká jọ wà, jẹ́ ká jọ wà, jẹ́ ká jọ dàgbà. Àní kíre jẹ́ tiwa o. Alábàárìn ṣòun lájọ jẹ́ nílé ayé. Ìfẹ́ tẹ́ rí yẹn ìjàre ohunkóhun o láyé ń bí o. Ehe. Ìfẹ́ ló ń bo ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀, bọ́yẹ́ tí ń borí ooru o. Ẹni ọlá ọmọtọ́lá ló gbé yìí jáde olóníkẹ́gbà yíyẹ wò ó. Ẹlẹ́mi ó ni mo gbádùn rẹ o. Ìfẹ́ mi àtàtà yé mo bá ròde o. Jẹ́ ká jọ wá, jẹ́ ká jọ dàgbà pọ̀, kíre jẹ́ tiwa o. Alábàárìn ṣòun lájọ jẹ́ nílé ayé o. Mo gbádùn rẹ, ìfẹ́ mi, mo fẹ́ràn rẹ o. Jẹ́ ká jọ wá, jẹ́ ká jọ dàgbà pọ̀, kíre jẹ́ tiwa. Alábàárìn ṣòun lájọ jẹ́ nílé ayé. Olómi, mo gbádùn rẹ, ìfẹ́ mi, àní mo fẹ́ràn rẹ o. Jẹ́ ká jọ wá, jẹ́ ká jọ dàgbà pọ̀, kíre jẹ́ tiwa. Alábàárìn ṣòun lájọ jẹ́ onílé ayé.